A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Igbákejì ààrẹ ìjẹta Atiku Abubakar, olùdíje du ipò ààrẹ ọdún 2023 láti ẹgbẹ́ òṣèlú Labour Peter Obi, ààrẹ ilé ìgbìmọ̀ àná David Mark àti àwọn adarí ẹgbẹ́ ìdàpọ̀ coalition mìíràn ti ṣe ìṣíde orúkọ ẹgbẹ́ wọn tí wọ́n pè ní African Democratic Congress (ADC) tí wọ́n ṣe àgbékalẹ̀ láti fi yẹ àga mọ́ Ààrẹ Bọ́lá Tinubu nídìí nígbà ìdìbò ọdún 2027. Níbi ìṣíde tí ó wáyé lánàá ní Yar'Adua Centre, Abuja, ni wọ́n ti kéde Mark àti gómìnà àná fún ìpínlẹ̀ Ọ̀ṣun Rauf Arẹ́gbẹ́ṣọlá gẹ́gẹ́ bí alága fìdíhẹẹ́ àti akọ̀wé fún ADC. Ṣùgbọ́n olùdíje du ipò ààrẹ ọdún 2023 láti ADC Dumebi Kachikwu àti àwọn mìíràn láàárín ẹgbẹ́ tí wọ́n ti pẹ́ nínú ẹgbẹ́ ADC bu ẹnu àtẹ́ lu Atiku, Obi àti àwọn àgbààgbà ẹgbẹ́ mìíràn lórí bí wọ́n ṣe já ẹgbẹ́ yìí gbà mọ́ wọn lọ́wọ́ tí wọ́n ní àwọn kò ní agbára àti darí ẹgbẹ́. Nínú èsì ọ̀tọ̀ọ̀tọ̀ ní adelé alága ẹgbẹ́ òṣèlú PDP Umar Damagum ti tẹnumọ́ wípé ẹgbẹ́ àwọn ṣì wà ní ìṣọ̀kan, yóò lẹ́yìn fún ẹnikẹ́ni tí ó bá fi ojú kéré ẹgbẹ́ wọn nítorí ẹgbẹ́ ìdàpọ̀. Àwọn ẹgbẹ́ APC ṣe àpèjúwe àwọn adarí ẹgbẹ́ alátakò yìí ní àwọn olóṣèlú tí wọ́n ti fi ẹ̀yìn tì ṣùgbọ́n tí wọ́n kọ̀ àti yẹ̀bá, bí wọ́n ti sọ àsọdájú wípé pẹ̀lú pẹ̀lẹ́kùtù ní APC á fi fìdí wọn gbolẹ̀ níbi ìdìbò ọdún 2027. Láàárín ìṣòro ebi àti ọ̀wọ́ngógó tí ìṣèjọba Tinubu dá sílẹ̀ ní ẹgbẹ́ ìdàpọ̀ yìí fi ń wá ọ̀nà àti lé Ààrẹ Tinubu kúrò nígbà ìdìbò ààrẹ tó ń bọ̀ lọ́nà. Ìdí nìyí tí wọ́n fi ṣe àgbékalẹ̀ ẹgbẹ́ òṣèlú tuntun ní ogúnjọ́ oṣù kẹta ní ìlú Àbújá. Ìgbésẹ̀ yìí ti wá dá awuyewuye sílẹ̀ lórí bí ẹgbẹ́ yìí ṣe lágbára tó láti gba ipò lọ́wọ́ Ààrẹ Tinubu. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ àná Muhammadu Buhari, Bashir Ahmad ti kọ àhesọ tí wọ́n ń gbé pòyì ẹnu wípé ara olórí orílẹ̀-èdè àná kò yá, ó wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run Intensive Care Unit (ICU). Ahmad tí ó sìn gẹ́gẹ́ bí alámòójútó ẹ̀rọ ayélujára fún Buhari ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde tí ó yọ̀ǹda lónìí Ọjọ́bọ̀ lẹ́yìn ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n fọ́n ká lórí àìlera ààrẹ àná. Àtẹ̀jáde Ahmad ṣàlàyé wípé lóòtítọ́ ni ara ààrẹ àná kò yá ṣùgbọ́n kò sí ní ipò ẹlẹgẹ́ ICU. Ó ṣe pàtàkì láti jẹ́ kí ará ìlú mọ bí nǹkan ṣe ń lọ sí. Àwọn kan ni wọ́n fẹ ìròyìn yìí lójú ju bí ó ti yẹ lọ, bí ó ti fi ìmoore rẹ̀ hàn sí ọmọ Nàìjíríà fún àtìlẹ́yìn wọn àti ìfẹ́ tí wọ́n fi hàn sí ààrẹ àná àti àdúrà wọn. Ó fi kún un wípé ara Buhari ti ń yá, àwọn sì ní ìgbàgbọ́ wípé ara rẹ̀ yóò yá pátápátá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àpapọ̀ aṣojú láti United Nations High Commissioner for Refugees (UNHCR) àti US Congressional Staff ti fi ìṣọ̀kan wọn hàn sí ìpínlẹ̀ Benue lẹ́yìn ìkọlù ńlá tí ó wáyé ní ìlú Yelwata. Níbi àbẹ̀wò sí ilé ìjọba Benue ní Makurdi ni àwọn aṣojú tí UNHCR Jesse Ashley darí ti ṣàlàyé wípé gbogbo bí rògbòdìyàn ọ̀hún ṣe ń lọ ni àwọn ń mójútó ní Washington DC. Ìròyìn ìkọlù yìí ti kàn dé Washington, àwọn ará Amẹ́ríkà sì ń tọpinpin rẹ̀. Ikọ̀ aṣojú wá láti wá mọ ohun tí ará ìlú nílò. Lẹ́yìn àbẹ̀wò sí ìpínlẹ̀ Borno ni wọ́n yíká ìpàgọ́ Ogunléndé tí ó wà ní gbajúgbajà ọjà Makurdi kí wọ́n tó kọjá sí ìjọba ìbílẹ̀ Gumi fún àbẹ̀wò. Igbákejì Gómìnà Sam Ode tí ó ṣaṣojú Gómìnà Hyacinth Alia dúpẹ́ lọ́wọ́ àwọn aṣojú fún àbẹ̀wò wọn bí ó ti ṣe àpèjúwe rẹ̀ ní ìtara ọmọ ènìyàn nítòótọ́ àti ìṣọ̀kan láti ilẹ̀ òkèèrè. Ashley wá gbóríyìn fún àtìlẹ́yìn ìjọba fún ìpàgọ́ Ogunléndé, pàápàá jùlọ àgbékalẹ̀ ilẹ̀ láti fi dáko tí èyí sì ń ró wọn lágbára. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí.
Mínísítà ìlú Àbújá Nyesom Wike ti kan ẹgbẹ́ alátakò tí ó pè ní Anti-Tinubu lábùkù bí ó ti ṣe àpèjúwe wọn ní ẹgbẹ́ olóṣèlú tí wọ́n kùnà tí ọjọ́ ti lọ lóríi wọn ("gang of failed and expired politicians"). Lọ́kọ̀ọ̀kan ni Wike yànnàná àwọn adarí ẹgbẹ́ alátakò wọ̀nyí bí ó ti ní wọn kò ní àǹfààní kankan ṣe fún ọmọ Nàìjíríà. Wike ní nítorí ààrẹ ilé ìgbìmọ̀ àná David Mark fẹ́ di alága PDP ṣùgbọ́n tí wọn kò gbà fún un ni ó fi lọ darapọ̀ mọ́ ADC. Wike ní òun gbọ́ tí David Mark ní àwọn fẹ́ gba Nàìjíríà kalẹ̀ wípé inú ọmọ Nàìjíríà kò dùn, ṣùgbọ́n òun ni ààrẹ ilé ìgbìmọ̀ fún ọdún 8 tí inú ọmọ orílẹ̀-èdè sì dùn. Kò sí iṣẹ́ àkànṣe kan ṣoṣo ní Otukpo. Fífò ló ń fò pẹ̀lú hẹlikópítà lọ Otukpo tí inú ọmọ orílẹ̀-èdè kò sì bàjẹ́ ní ìgbà náà tí ó wá ṣe wípé ìsinyìí ni inú wọn kò dùn. Ó ní Mark gẹ́gẹ́ bí adarí PDP ní wọ́ọ̀dù rẹ̀ pàdánù ìbò bí ọmọ rẹ̀ obìnrin tí ó jáde lábẹ́ APC ṣe jáwé olúborí ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin. Mínísítà ìlú Àbújá ní Amaechina tí ó jẹ́ mínísítà yá owó lọ́wọ́ Chinese tí ó sọ Nàìjíríà di onígbèsè lọ́dọ̀ China, inú ọmọ Nàìjíríà dùn nígbà náà o. Nígbà tí wọ́n kọjá sí APC ní 2013 tí wọ́n gba agbára, inú Nàìjíríà dùn ní ìgbà náà, ìsinyìí ni inú ọmọ Nàìjíríà ò wá dùn mọ́. Wike wá béèrè wípé ṣé lábẹ́ ìṣèjọba Tinubu ni àwọn báńdíìtì dé, kí ni wọ́n ṣe ní ìgbà náà láti yanjú ìṣòro tí wọ́n bá nílẹ̀? Wike mẹ́nu ba Malami, Tambuwal, Abdullahi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lọ́kọ̀ọ̀kan ni ó ń yànnàná àwọn adarí ẹgbẹ́ alátakò wọ̀nyí bí ó ti ní ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo tí ó lè bá Tinubu díje tàbí kojú Tinubu ní PDP, ìyẹn bí wọ́n bá to ilé wọn dáadáa. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Obìnrin àkọ́kọ́ Olúrẹ̀mí Tinubu ti ṣe àgbékalẹ̀ bílíọ̀nù 1 náírà fún àwọn tí wọ́n fi ara kááṣá ìkọlù tí ó wáyé láìpẹ́ ní ìpínlẹ̀ Plateau, pẹ̀lú ìkìlọ̀ wípé èyí yóò jẹ́ ìgbà ìkẹyìn tí òun á fèsì sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí. Obìnrin àkọ́kọ́ tí ó kọ̀rọ̀ ojú sí ìkọlù gbogbo ìgbà tó ń wáyé ní ọkàn òun kì í balẹ̀ bí òun bá ti gbọ́ nípa fàákájàá, ìṣekúpa tàbí ìtàjẹ̀sílẹ̀ níbì kankan lórílẹ̀-èdè. Níbi àbẹ̀wò sí àwọn ìlú tí ìkọlù ti wáyé ní ìpínlẹ̀ Plateau ní Olúrẹ̀mí ti rọ àwọn tí ọ̀rọ̀ kàn ní ìpínlẹ̀ kí wọ́n wá òpin sí ìṣòro ìpànìyàn gbogbo ìgbà, pàápàá jùlọ dáàbò bo àwọn ọmọdé àti obìnrin tí wọn kò ní ohun ìjà olóró láti fi dáàbò bo ara wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.